To free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free. We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming back to free his people.
South Africa, East Africa, South America, You are the children of Israel.
Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming back to free his people.
South Africa, East Africa, South America, You are the children of Israel.
Rejoice that Jesus is coming back to free his people. The image of Jesus Christ, according to the book of Revelation, chapter 1, 14 to 15, his head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in a furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means very voice. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one.
Mo kí gbogbo Yorùbá nílé lóko nínú àjò.
Christ is coming back to set free.
Àkọlé ètò náà ó máa dúró lórí End to Injustice. End to Injustice. Kí n tó bẹ̀rẹ̀ ètò náà, máa fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob máa fi ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run. A dúpẹ́ orí gbogbo, jọ̀wọ́ tẹ́ ọ gbọ́ pé gba yín wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, ṣàánú kó dáríjì wá. Ẹ̀mí tí kìí dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀wé èṣù ẹ̀ṣẹ̀ fi kò fèrè. Olúwa Ọlọ́run ọba olùyàsí mímọ́, yẹ ètò náà sí mímọ́. Gbogbo ọmọ Yorùbá nílé lóko nínú àjò jákèjádò orílẹ̀-èdè ayé àti ẹ̀yà 11 yòókù ti Ísírẹ́lì, yẹ ẹnìkọ̀ọ̀kan sí mímọ́.
Ẹ̀mí rẹ̀ kó máa ṣe aṣíwájú alátìlẹ́yìn wa. Olúwa Ọlọ́run, bùkún fún wa, kó súre fún wa. Olúwa, àní gbogbo ohun tó ń lọ lórílẹ̀‐èdè Yorùbá náà, àfìdí ẹ lọ́wọ́, wá gbàkóso. Orílẹ̀‐èdè Yorùbá náà ti gbà fún wa, àdúpẹ́ àtọ́pẹ́dá. Ọlọ́run mi, gbogbo àwọn tó ṣe àṣemáṣe tí wọ́n tẹ ẹ̀jẹ̀ sílẹ̀, ọ̀run kó sọ̀kalẹ̀ kó ṣèdájọ́ wọn nílé, lóko, nírìn àjò, ọ̀run kó ṣèdájọ́ wọn. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ọmọ Yorùbá nílé, lóko, nírìn àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò náà máa dúró lórí end to injustice, end to injustice. Nítorí pé kí ni? Ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ó ń ké sí etí Ọlọ́run. End to injustice náà máa dúró lórí orílẹ̀-èdè Yorùbá náà tá ń jà fún. Tá bá wo nǹkan tó ṣẹlẹ̀, àwọn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ta ẹ̀jẹ̀ ọmọ Yorùbá sílẹ̀ again. Àwọn orílẹ̀-èdè Nàìjíríà ta ẹ̀jẹ̀ ọmọ Yorùbá sílẹ̀ again. Ẹ̀hún ìbéèrè wa, ìbéèrè tí a máa béèrè lọ́wọ́ ọwọ́ ara wa ni pé ṣé bá a ṣe máa jókòó tá a bá máa wòran ni tí irú àwọn nǹkan báyìí máa máa ṣẹlẹ̀ ní gbogbo ìgbà? Ìdáhùn ni pé àsìkò ti tó láti fi òpin sí. Nǹkan tó kù ká ṣe ni pé ká gbọ́ orílẹ̀-èdè wa unfailingly, bó ṣe wù kó jẹ́, ká gbọ́ orílẹ̀-èdè wa, ká dìde once and for all, ká gba orílẹ̀-èdè wa, nítorí pé wọ́n ti tẹ ẹ̀jẹ̀ sílẹ̀. Àwọn ló kọ́kọ́ tẹ ẹ̀jẹ̀ sílẹ̀, àwa ò tẹ ẹ̀jẹ̀ sílẹ̀. Peaceful rally làwọn, peaceful rally ó ní àwọn tó jáde lọ, ó ní wọ́n lọ ṣe. Wọn ò bá yàn jà, wọn ò bá yàn ṣe nǹkan kan. Ṣùgbọ́n àwọn amúnisìn pẹ̀lú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ló máa ń give command yẹn wípé kí àwọn military wa, àwọn police force, kí wọ́n jáde lọ wípé anybody tán bá rí kán pa wọ́n. Kí ló dé tí wọ́n ṣe sọ pé kán pa wọ́n? Ìdí tí wọ́n fi sọ pé kán pa àwọn ọmọ Yorùbá àbáwọn ọmọ Ìgbò tó ń jà, ó ní pé ẹ̀rù tí wọ́n ti kó sí ara wa nígbà tí wọ́n ṣe ẹrú, wọ́n rí pé ẹ̀rù yẹn ti ń kú ò. Kí ni wọ́n wá ń ṣe ní ìsìn? Nǹkan tí wọ́n ń ṣe ni pé láti fi renew spirit ẹ̀rù yẹn, wọ́n ń lo àwọn military forces, police forces wa. Àwọn ni wọ́n ń lò, àwọn top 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 officers tó wà military forces, police forces. Àwọn ni wọ́n máa ń ọ̀dọ̀ wọn ni wọ́n máa ń gbà láti máa pàṣẹ yẹn. Tẹ́ bá wo orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe wà yìí, gbogbo àwọn embassies wọn tó wà Nàìjíríà yẹn, iṣẹ́ kan tí wọ́n ń ṣe lórílẹ̀-èdè wa, àwọn ló ń manipulate gbogbo àwọn military officers, police officers láti máa ṣe iṣẹ́ burúkú yẹn. Ìdí rẹ̀ tẹ́ máa fi rí pé àwọn military officers wa, police officers wa, wọ́n máa protect àjòjì ju kán protect àwọn ọmọ onílẹ̀ lọ. Àwọn high military officers àti police officers, wọ́n máa protect àwọn foreigners, àwọn tó kó wa lẹ́rú. Wọ́n máa protect àwọn tó kó wa lẹ́rú ju àwọn ọmọ onílùú lọ. Àtìgbà oníkíní tí ń ṣẹlẹ̀? Tẹ́ bá lọ wo history bí wọ́n ṣe create àwọn military àti police forces wa, àwọn amúnisìn tó kó wa lẹ́rú, àwọn náà ló create gbogbo àwọn military forces, police forces yìí. Nígbà tí wọ́n wá kó wa lẹ́rú, kí ni wọ́n máa fi wọ́n ṣe? Àwọn ni wọ́n máa fi ń police gbogbo àwọn ẹrú. Àwọn ni wọ́n máa fi ń police gbogbo àwọn ẹrú. Àwọn ni wọ́n máa fi ń police àwọn ọba.
Gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n rí i pé wọ́n lè fẹ́ tú sílẹ̀ lóko ẹrú, àwọn military forces wa àti police forces wa wọ́n máa ń lò. Tẹ́ bá lọ wo gbogbo military forces àti police forces wa, ẹ lọ wo gbogbo àwọn high ranking officers, ẹ máa rí i pé ìlú àwọn tó kó wa lẹ́rú, ibẹ̀ wọ́n ti lọ sí school, military academy wọn. Britain, America, ibẹ̀ wọ́n ti lọ sí school. Ẹni tó bá dẹ̀ ti lọ sí school ńbẹ̀ yẹn, automatically wọ́n ti gbé ẹ̀mí burúkú tó máa fi bá àwọn èèyàn ìjà, wọ́n ti gbé sí wọn lára, nítorí pé nǹkan tó wà wájú wa, ohun ẹ̀mí ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ń wo àwọn èèyàn ẹgbẹ́ ní pé wọ́n ní nǹkan kan lára, ṣùgbọ́n ẹ̀mí tó ń lu àwọn ó le ju ẹ̀mí tó ń lu àwa lọ. Ẹ̀mí burúkú, ẹ̀mí èṣù tó ń lò wọ́n ó lójú. Ọmọ Ọlọ́run làwa, ọmọ Ọlọ́run ni àwa, àwa ni àyànfẹ́ Ọlọ́run, àwa ni ọmọ Ísírẹ́lì, ọmọ Ísírẹ́lì tọ́nà ń yàtọ̀, tọ́nà ń yà sọ́tọ̀. Kí ló kóyà jẹ wá? Nǹkan tó kóyà jẹ wá ni pé nígbà tó lọ́ọ́ sọ pé ká pa òfin mọ́ tá a pa mọ́, òfin tá a pa mọ́ yẹn ló jẹ́ kí protection Ọlọ́run tó máa ń cover wa nígbà tá a wà ní orílẹ̀-èdè Israeli, protection yẹn òun la jẹ́ kó ṣí kúò. Àwọn orílẹ̀-èdè ní ìsìn wọn wá rí i pé protection yẹn ti ṣí, kí wọ́n ṣe? Wọ́n lu ẹ̀mí èṣù tiwọn, òun ni àwọn fi ń dè wá mọ́lẹ̀. Nínú ẹ̀mí èṣù tí wọ́n ń lò yẹn ni ìbẹ̀rù. Nínú ẹ̀mí èṣù yẹn ni ẹ̀mí ìbẹ̀rù. Nígbà tí wọ́n wá, ara nǹkan tó kọ́kọ́ gbé sí àwọn èèyàn wa lára, ẹ̀mí ìbẹ̀rù wà ń bẹ̀. Ẹ̀mí tí wọ́n tún gbé sí wọn lára ni ẹ̀mí ká má gbọ́ra wa yé. Ara ẹ̀mí tí wọ́n ń lò tí wọ́n fi ń rúlu wa nìyẹn. Ṣùgbọ́n ní ìsìn wọ́n rí i pé àwọn èèyàn yìí ti ń tú ìdè tí wọ́n fi dè wá yẹn ti ń tú kúò. Báwo ló ṣe jẹ́ pé ẹrú ó fẹ́ máa sọ fólówó ẹ̀ pé à ó lè mo ti mọ̀ tọ́ mi, mo ti mọ̀ tọ́ náà, èmi ò ń ṣe ẹrú, ọmọ Ọlọ́run ni mí? Ṣùgbọ́n àwọn wá rí i pé àwọn ẹ̀mí tí wọ́n fi dè wá yẹn ti ń tú. Kí ni wọ́n ṣe ní ìsìn? Wọ́n tún padà sí ara àwọn strategy tí wọ́n ń lò níbẹ̀rẹ̀. Kí ni strategy yẹn? Wọ́n bẹ̀rẹ̀ sí í lo àwọn military forces, police forces tó jẹ́ pé àwọn ló create ẹ̀. Ẹ̀yin ẹ lọ wo, ẹ wo gbogbo àwọn tí ó jẹ́ president, gbogbo wọn, most of them military ni wọ́n. Most of them yẹn, ẹ lọ wo ibi tí wọ́n ti lọ sí school, ẹ rí i pé orílẹ̀-èdè àwọn amúnisìn wọ́n ti lọ sí school. Ẹ wo gbogbo wọn, àwọn náà ló tún bọ́ síbẹ̀ tí wọ́n tún repeat presidency, tí wọ́n tún tún jẹ again. Èyí tí ò bá tún jẹ, tí ò bá tún, èyí tí ì bá ṣe military, ẹ lọ wò wọ́n, wọ́n tún, àwọn náà ti ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú àwọn amúnisìn yẹn. Gbogbo wọn, gbogbo àwọn tẹ́rí tó jẹ́ politicians, ìdí rẹ̀ tẹ́ ṣe rí pé every now and then òní wọ́n ń lọ sí orílẹ̀-èdè àwọn amúnisìn. Kí ni wọ́n lọ ń ṣe? Wọ́n ẹ̀mí tó ń fi ń ṣiṣẹ́ burúkú yẹn, wọ́n lọ ń rìn níwẹ̀. Tẹ́mi kan bá pa tọ́, tí ẹ̀mí kan ní ìsìn tí wọ́n bá di pé ẹ̀mí ò lágbára mọ́, wọ́n á tún padà lọ sílùú yẹn, wọ́n á lọ renew ẹ̀mí, wọ́n á tún lọ renew ẹ̀mí yẹn, nítorí pé remote control lásán ni gbogbo àwọn politicians wa jẹ́. Ẹ̀yẹ́ máa wò wọ́n, every little thing, wọ́n ti lọ sí ìlú àwọn amúnisìn, wọ́n mọ bí wọ́n ṣe ń pàdé. Ṣùgbọ́n ní ìsìn, àsìkò ti tó fún àwọn ọmọ Yorùbá láti dìde. Àwa ní ẹ̀yà Júdà, ẹ̀yà tó lágbára jù ní orílẹ̀-èdè Israeli. Àwa ní ẹ̀yà Júdà, ẹ̀yà tó lágbára jù. Ọlọ́run fún rẹ̀ ó béèrè pé, ìwọ Júdà, ó ti ń sùn bíi kìnìún, kìnìún arúgbó. Ọlọ́run sọ pé ta ló fẹ́, ta ló máa jí ẹ? Àsìkò yẹn gangan, àsìkò tí Ọlọ́run sọ òun la wà yìí. Màá lọ sí ní Book of Genesis 49.
8 to 11. Eléyìí ni bàbá wa Jacob, nígbà tó fẹ́ fayé sílẹ̀, ó pe àwọn ọmọ ẹ̀ 12 jọ, tí àwa Yorùbá, Yehuda Yorùbá, tá a jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Ó pé nígbà ìkẹyìn, ní ìgbà ìkẹyìn, torí pé ìgbà ìkẹyìn la wà yìí, bàbá wa mọ̀ pé a máa wà lóko ẹrú. Bàbá wa, gbogbo ohun tó máa ṣẹlẹ̀ lọ́nà ti fi hàn wọ́n. Ó wá ń sọ fáwọn ọmọ ẹ̀ pé nígbà ìkẹyìn, bàbá wa mọ̀ pé nígbà kan a máa gbàgbéra wa, àní mọ́ra wa mọ́. Bàbá wa Jacob ó mọ̀ pé a máa gbàgbé ẹni tá a jẹ́, torí pé ìyẹ̀ ẹ̀ṣẹ̀ wa ní pé, ara ẹ̀ṣẹ̀ wa ní pé wọ́n máa kó wa lẹ́rú. Àwọn orílẹ̀-èdè àjòjì, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jẹ àǹfààní ilẹ̀ wa. Instead káwọn máa jẹ àǹfààní yẹn, àwọn orílẹ̀-èdè àjòjì ló máa jẹ. Bàbá wa Jacob ní ìsìn, ó wá ń sọ fáwọn ọmọ ẹ̀ pé ní ìgbà ìkẹyìn, nígbà tí Ọlọ́run bá máa tú yín sílẹ̀ ní ìsìn, nígbà tí Ọlọ́run bá fẹ́ tú yín sílẹ̀, báyìí lẹ ṣe máa mọra yín. Ọ pé báyìí lẹ ṣe máa mọra yín. Ẹni tó bá ráyè kó lọ sí Genesis chapter 1, ó wà níbẹ̀. Ọ pé gather yourself together that I may tell you what shall befall you in the last days. Ọ pé ẹ parapọ̀ kí n sọ fún yín ohun tó máa ṣẹlẹ̀ fún yín nígbà ìkẹyìn. Ìgbà ìkẹyìn la wà yìí. Ìgbà kan àmọ́ra wa mọ́ àti gbàgbéra wa. Ṣùgbọ́n bàbá wa Jacob wa sọ fún wa pé nígbà ìkẹyìn, ẹ máa rántí ẹ tẹ́ jẹ́. Ìdí rẹ̀ tí Jésù ó sọ wípé you will know the truth and the truth shall set you free. The truth shall set you free. Ọgbẹ́ when the Comforter comes, the Comforter will bring everything back to your memory. Jésù Kristi, ọmọ Yorùbá ni, ẹ̀yà Júdà ló ti wá, ẹ̀yà wa. Ó pé ó máa fi ẹ̀mí mímọ́ ránṣẹ́. The same thing tí bàbá wa Jacob sọ kó tó fayé sílẹ̀, Jésù Kristi náà tún repeat the same thing. Jésù sọ pé ó máa fi ẹ̀mí mímọ́ ránṣẹ́, pé Ọlọ́run máa fi ẹ̀mí mímọ́ ránṣẹ́. Ó pé ẹ̀mí mímọ́ yẹn á wá mú ohun gbogbo padà sí ohun gbogbo tẹ́ ti gbàgbé nígbà tẹ́ wà lóko ẹrú. Ọgbọ́n máa mú padà fún yín, ẹ máa bẹ̀rẹ̀ sí í rántí. Tẹ́ bá ka Báìbù ní ìsìn, ẹ máa lè túmọ̀ Báìbù pé ah, àwa ni wọ́n bá sọ̀rọ̀ ní Báìbù. So ìgbà ìkẹyìn la wà yìí, ìgbà tí Ọlọ́run fẹ́ tú wa sílẹ̀. Ìdí rẹ̀ tó yẹ pé gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀ ayé, ẹ má sọ pé kò kàn mí, kò ṣe àmẹ́ tó lè kàn lára, àmẹ́ tó lè kàn lọ́la, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Nítorí pé nǹkan tó máa ń ṣe ni pé wọ́n kọ́ máa test run yín, wọ́n máa instill fears yẹn sínú àwọn èèyàn. Wọ́n fẹ́ wò bẹ́ẹ̀ ṣe fẹ́ react. Nínú ẹ̀ ni wọ́n ti mú Nnamdi Kanu, nínú ẹ̀ ni wọ́n ti mú Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n fẹ́ wo reaction yín, bóyá ẹ̀mí ìbẹ̀rù yẹn bóyá ó ń ṣiṣẹ́. So wọ́n máa ń carry ẹ̀ on. Tí wọ́n bá rí pé ẹ̀mí ìbẹ̀rù yẹn ṣiṣẹ́, kí ni wọ́n máa ṣe? Wọ́n máa lò against yín. Ṣùgbọ́n kí ni Ọlọ́run sọ nínú ìwé mọ́ tó fẹ́ kà yìí? Àwa ni ọmọ Yorùbá, Yehuda àti Yorùbá, èdè kan náà ni, word kan náà ni, àti Judah. Judah ní English, Yorùbá ó ní èyí tó ń translate. Yehuda ní Old Hebrew, Old Yorùbá tó máa ń lò tẹ́lẹ̀, ó wà Old Hebrew ni. Tẹ́ bá gbọ́ ẹlẹ́dàá, nínú ẹ̀ náà ni Yehuda, dà méjì tó wà bí ẹlẹ́dàá tó wà lẹ́yìn ẹlẹ́dàá yẹn àti dà tó wà lẹ́yìn Yorùbá àbí Yehuda. Ó ń sọ ń pa èèyàn tẹ́ ẹ jẹ́ ni. Ẹlẹ́dàá ni ẹni tó dọ̀run àtayé. Àwa ni ọmọ ìyìn, ọmọ ìyìn ni àwọn ọmọ Yorùbá, Yorùbá Yehuda. Kí ni ìwé mọ́ sọ ń pa wa? Báwo la ṣe máa mọ́ra wa? Kí ni ó máa ṣẹlẹ̀ sí wa nígbà ìkẹyìn tá a wà yìí, ìgbà tọ́lọ́run fẹ́ rà wá padà? Genesis 49:8 to 11. Judah, Thou art he whom thy brethren shall praise. Kí ni ìyẹn mean? Ìyẹn sọ pé àwa ni ògo dúláwọ̀. Àwa ni gbogbo ẹ̀yà 11 yòókù máa máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Tẹ́ bá wo gbogbo àwọn ọmọ Júdà tó wà láyé nìsín, ẹ rí i pé àwa la ń top gbogbo everything. Àwa ni gbogbo ayé ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Àwọn tó ń kó lẹ́rú lọ sí Amẹ́ríkà, ìran Júdà ni wọ́n. Àwọn tó wà ní Caribbean, ìran Júdà ni wọ́n. Àwọn tó wà ní Brazil, ìran Júdà ni wọ́n. Àwa ọmọ Yorùbá, ìran Júdà ni wá. Ìwé mọ̀ pé àwa ni ẹ̀yà 12 yòókù máa máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Tẹ́ bá wò ó, ẹ máa rí pé àwa la máa orin kíkọ, àwa la máa ń kọ jù. Fashion ṣíṣe, àwa la máa ń ṣe jù. So many things, àwa ni originator ẹ̀. Ìdílé tí ìwé ìdílé sọ pé báyìí lẹ ṣe máa, bàbá wa sọ pé báyìí lẹ ṣe máa mọ Júdà nígbà ìkẹyìn. Judah, thou art he whom thy brethren shall praise. Ìwọ ni ẹ̀yà 12 yòókù, ìwọ ni wọ́n máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ó pé thy hand shall be in the neck of thy enemies. Ọwọ́ ẹ ó máa wà lọ́rùn àwọn ọ̀tá ẹ. Àwọn wo ni ọ̀tá? Àwọn tó kó wa lẹ́rú ni ọ̀tá. Ìwé mọ́ sọ fún, ìwé mọ́ sọ, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé àwa ni a máa súnmọ́ àwọn ọ̀tá wa jù. Ṣé mọ̀ pé ìgbà tó ń kó wa lẹ́rú ní ìsìn, a ti wà ní territory àwọn ọ̀tá wa. Àwọn dúdú tó wà l'Amẹ́ríkà, dúdú tó wà ní London, ṣe pé wọ́n súnmọ́ ọ̀tá wọn. Ọlọ́run sọ pé òun ló máa close mọ́tà ẹ̀ jù. Àwọn ìran Júdà la máa close mọ́tà wa jù. Tí wọ́n bá dé ọ̀tá wa wájú, àwa la máa tẹ̀lé. Bẹ́ẹ̀ l'Amẹ́ríkà ṣe rí, bẹ́ẹ̀ ni Britain ṣe rí. Tẹ́ bá rí ní Amẹ́ríkà ní ìsìn, lẹ́yìn funfun, ẹ rí i pé dúdú ni wọ́n tún máa ń dúdú dúdú is the next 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 kìíní tó yẹ pé àwọn èèyàn máa ń look up to. Ìwé mọ̀ sọ pé àwọn ọ̀tá wa máa kó wa lẹ́rú, àwa la máa close mọ́ta wa tó kó wa lẹ́rú. Nǹkan tí ìwé mọ̀ sọ nìyẹn. Ẹ wo Caribbean, ẹ wo Brazil, dúdú, ìran Yorùbá ló pọ̀, ìran Yorùbá tó jẹ́ dúdú ló pọ̀ jù ńbẹ̀. Àwa la súnmọ́ àwọn ọ̀tá jù. Thy father's children shall bow down before thee. The same thing náà ló ń sọ wípé àwa ni wọ́n máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Àwa ni ìran ládéládé tó máa jọba lórílẹ̀‐èdè Israel títí láíláí. Jésù Kristi, ìran Júdà, ìran Yorùbá ni. So ìwé mọ́ sọ fún wa pé òun ló máa jọba títí ayérayé pẹ̀lú àwọn ọmọ Dáfídì tá ń pè ní adé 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 lọ́jọ́ tòní. Àwọn ọmọ Dáfídì lẹ máa rí tí wọ́n máa ní táìtù adé níbi wájú orúkọ wọn. Fámìlì kan ló máa ń jọba ńlẹ̀ Yorùbá. Kò sí orílẹ̀-èdè míì tí fámìlì kan ti ń jọba bẹ́ẹ̀. Mostly nílẹ̀ Yorùbá, fámìlì ẹyọ kan láti thousands of years the same family kan ló máa ń jọba nílẹ̀ Yorùbá. Family tí bá ṣọba, tó bá jọba, olè ló ń jà. So Ọlọ́run promise King David wípé irun ẹ̀, lineage ẹ̀ títí ayérayé, family ẹ̀, òun ló máa máa jọba lórílẹ̀‐èdè Israeli. Nínú lineage David ni Jésù Kristi Olúwa wa ti wá. Ìdí rèé tí Jésù bá padà wá, ó ń bọ̀ wá take that place. Ẹni tó ń pè ní ọba àwọn ọba, ṣe àwọn ọba máa ń pọ̀ nílẹ̀ Yorùbá. So Jésù Kristi ń padà bọ̀ láti wá take number one, number one person, number one, number one, number one, number one king tó máa máa rule lórí gbogbo àwọn ọba yòókù. Ìdí rèé tó yẹ pé lọ́ba àwọn ọba. Ìran Yorùbá tó ti wá, ìran Júdà. Mo kà further. Thy father's children shall bow down before thee. Judah is a lion's whelp. Ìwé mọ́ pé a dàbí nígbà kan rí, nígbà tó jẹ́ pé I were very active, a dàbí kìnìún ọmọ kékeré. Ṣe wọ́n pé teenage lion ló máa ń lágbára jù? Teenage lion ló máa ń wà very very active. Ó sọ pé Judah is a lion's whelp. From the pre, my son, thou art gone up.
He stooped down, he couched as a lion, as an old lion, who shall rouse him up? Nǹkan tí ìwé mọ́ sọ fún wa ní ìsìn, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn, tó yẹ pé wọ́n pa, wọ́n tún pa èèyàn méjì ọmọ Yorùbá again. Ọlọ́run sọ pé ta ló fẹ́ jí yín dìde? Nítorí pé ìgbà ìkẹyìn ní ìgbà tọ́lọ́run fẹ́ jí wa dìde. Ohun gbogbo tó ń ṣẹlẹ̀, ohun ẹ̀mí ni, kì í ṣe orílẹ̀-èdè Yorùbá tá ń jà fún yìí, kì í ṣe nípa ti ara lásán bí kò ṣe nípa ti ẹ̀mí. Nítorí pé Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn, tẹ́ bá lọ sí Book of Hosea tó wà ní ojú fọ́nrán wa, chapter 1 verse 7 to 10, ó wà ń bẹ̀. Ó pé, "Yet I will show love to Judah." Ọlọ́run pé ó máa fi ìfẹ́ hàn àwọn ọmọ Yorùbá. I will show pé, "Yet I will show love to Judah and I will save them, not by bow or by sword or by battle or by horses or by horsemen." Ọlọ́run sọ pé òun ò ní gbà wá, òun ò ní gbà wá sílẹ̀ nípa pé a ní weapon bí àwọn Chinese, India, Russians, gbogbo wọn. Ọ̀nà tí Ọlọ́run fẹ́ fi gbà wálẹ̀, ọ̀nà yanu, ọ̀nà yẹn la wà yìí nìsín. Pé ká dìde fúnra wa. Ẹ má sọ pé kinní yìí ó kàn mí, má sọ pé à ẹ̀hún èmi ti rí jẹ, mo ti rí mu. Jíjẹ tó rí mu yẹn, ó bọ̀ wá kẹ́ ẹ̀ tó bá dìde kó jà ní ìsìn. Àgbébọn àṣẹ anything, ṣùgbọ́n a gbọ́dọ̀ dìde. Ẹni tó give authority, wọ́n gbọ́dọ̀ provide ẹ̀, nítorí pé problem tá a máa ń ní ni pé nígbà tí wọ́n bá carry gbogbo atrocity, à ń béèrè ẹni tó carry authority, ẹni tó give authority. À ń béèrè àwọn tó ń pè ránṣẹ́ kí wọ́n provide picture wọn, a fẹ́ mọ̀ wọ́n. Ẹ ní ṣẹ́rí, nígbà tá a bá ń béèrè àwọn kìíní, lẹ máa rí pé níbi tí gbogbo authority ti ń wá, authority míì orílẹ̀-èdè àjòjì ló ti wá. Authority míì, òyìnbó ló pé, òyìnbó ló fún àwọn high ranking military officers, police officers, pé kí wọ́n lọ ṣiṣẹ́ burúkú yẹn. Ṣùgbọ́n torí pé wọ́n pe léyìí, wọ́n gbókú ẹ̀ lọ, á béèrè pé ta ló give authority? Anything tó bá anything tó máa gbà la máa fi fún. We want to know ta ló give authority. Àwọn squad, níbo ni wọ́n ti wá? A fẹ́ mọ camp tí wọ́n ti wá. A fẹ́ mọ each person tó take part nínú iṣẹ́ burúkú yẹn. Ẹ wo àwọn amúnisìn tó bá yẹ pọ̀, ọ̀dọ̀ wọn ló ti ṣẹlẹ̀, wọ́n máa provide ẹni tó give authority, wọ́n máa provide gbogbo squad tó lọ ṣiṣẹ́ yẹn, wọ́n máa gbé wọn jáde, wọ́n máa gbé picture wọn jáde, wọ́n máa gbé everything jáde. Ṣùgbọ́n kí ló dé tó yẹ pé àwọn ọmọ Yorùbá, tí gbogbo tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, a kàn máa káwọ́ ẹ nígbà tí kò kú kàn mí, èmi bàbá mi kọ́ wọ́n pa, ìyá mi kọ́ wọ́n pa. Ohun tí wọ́n ṣe sí èèyàn kan, gbogbo àwọn ṣe sí. Ó ní ìwé mọ́ ń sọ, ìwọ́n sọ pé Yorùbá is a lion's web. Yorùbá dàbí kìnìún, teenage kìnìún tó yẹ pé nígbà kan wà very active. Wọ́n pé from the pre mi pé ìgbà tá a wà very active, tó yẹ pé David, ẹ̀yà Judah ni, mighty warrior, kò sí warrior tó tó David láyé. Ìgbà yẹn, àwa ìran Judah, àwa very very active. David ló máa ń ṣaṣáájú wa. Ọgbẹ́, "From the pre, my son, thou art gone up. He stooped down, he couched as a lion and as an old lion." Kìnìún arúgbó, kìnìún arúgbó bíi pé a ti di, ó dàbí èèyàn tí wọ́n sọ pé ó ti di ọ̀dẹ̀ tí ó wà active mọ́. Kìnìún tó ẹni tó yẹ pé once before teenage lion ni tó yẹ ó wà, kò sí orílẹ̀-èdè tó lè dojúkọ David, kò sí orílẹ̀-èdè tó lè dojúkọ Judah. Ṣùgbọ́n all of a sudden, àwa dùbúlẹ̀ bíi kìnìún arúgbó. Oúnjẹ gan wọ́n fi ń bẹ̀ wá ni oúnjẹ pé kìnìún ò wá jẹun, oúnjẹ kan ló máa ń kọjá wájú ẹ̀, ó jẹ́ Ó kàn wò bí ọ̀dẹ̀. Ọlọ́run fún rẹ̀ tó fẹ́ jí wa, Ọlọ́run béèrè wípé, "Who shall rouse him up?" Ta ló fẹ́ jí kìnìún arúgbó yìí dìde? Ẹ kìnìún tó ń ṣe bí ọ̀dẹ̀ yìí, ta ló fẹ́ jí ẹ dìde? Who shall rouse him up? A teenage lion tó yẹ kó wà very active now, ní ìsìn ó ti dàbí kìnìún arúgbó. Ṣùgbọ́n nígbà ìkẹyìn, kí ni ìwé mọ́ sọ? Book of Hosea, Book of Hosea again, chapter 1 verse 7. Ọgbẹ́, "Yet I will show love to Judah, I will show love to Yorùbá." English ní Judah, ẹ jẹ́ kí wọ́n máa fi Yorùbá síbi tí Judah bá wà. "And I will save them not by bow, not by bow, or by sword, or by battle, or by horsemen, or by horses, or by horsemen." Ọlọ́run pé ọ̀nà tó ń fẹ́ fi tú àwọn ọmọ Yorùbá sílẹ̀, ọ̀nà ìyanu lélẹ́yìí. A ní láti ní ìbọn bíi àwọn British, America, Chinese, gbogbo ẹ̀. Ẹ̀mí làwa máa fi, ẹ̀mí lọmọ náà máa fi ń jà. The battle is not against flesh and blood, but against spiritual principalities. Òun ni ìwé mọ́ ń sọ pé nǹkan tá ń bá jà nìyẹn. Àwọn amúnisìn, ẹ̀mí burúkú ayé àti ọ̀run wọn fi ń bá wa jà. Ṣùgbọ́n ní ìsìn, ẹni tí ó bá jí nínú ẹ̀mí, ojú ẹ̀ máa là, ó máa dìde, ó máa lè ṣe kíni, òun náà ó máa lè struggle fáwọn èèyàn ẹ̀ láti jà padà, nítorí pé ara ẹ̀mí tán fi bá wa jà, ara ẹ̀mí tán fi kó wa lẹ́rú, ẹ̀mí kan fọyàn lójú. Ẹni tó ti fọ́ lójú ẹ̀mí, ọ̀tá ẹ̀ máa jẹ́ lólè báyìí, ò ní mọ̀ pọ́tá ẹ̀ ló ń jẹ́ lólè. Ọ̀tá ẹ̀ bá kó ẹlẹ́rú, ò ní mọ̀ bó ṣe kó ẹlẹ́rú. Wàá rí ọ̀tá ẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù, àyẹ̀ máa máa gbọ̀n. Wàá rí ọ̀tá ẹ̀, wàá rọ́pò ní Ọlọ́run. Ọ̀tá ẹ̀, wàá rí báyìí, wàá rọ́pò ní Ọlọ́run. Gbogbo kìíní yẹn, ẹ̀mí òkùnkùn ni wọ́n fi gbé, ẹ̀mí òkùnkùn wọ́n fi ṣiṣẹ́ gbogbo iṣẹ́ yẹn. Òun ni wọ́n fi darí gbogbo àwọn ọba wa tán fi mú àwọn ọba wa. Gbogbo nǹkan tó ń kó fáwọn ọba wa nígbà tí wọ́n wá kó wa lẹ́rú, àwọn nǹkan tí wọ́n ti rẹ sínú ẹ̀mí òkùnkùn burúkú, nígbà tí wọ́n bá wá ní ìsìn, wọ́n gbé ọtí fún ọba wa. Ọba wa máa mọtí, ó ti mọtí, ó mọtí gbàgbé ìṣẹ́, ó mọtí gbàgbé ìṣẹ́ nìyẹn. Ẹ̀mí tó wà nú ọtí yẹn, tó bá ti wọnú ọba yẹn báyìí, ọba yẹn ṣe the same mọ́. Ọba yẹn ó ti di automatic ẹrú. Kò sí nǹkan tó lè jí mọ́ láíláí, Ọlọ́run nìkan ló lè jí. Kí lọ́ba yẹn máa ṣe? Ọba yẹn náà ó máa kó àwọn èèyàn ẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí í tà wọ́n sóko ẹrú. Ṣùgbọ́n èèyàn kan ní okùn tó fi ń darí ọba yẹn, tó fi ń fà á lọ́rùn. Eléyìí mo fẹ́ kó ṣe, eléyìí mo fẹ́ kó ṣe. Òun àwọn bí wọ́n ṣe mú gbogbo ọba nìyẹn. Nígbà tí wọ́n bá gbé ọtí wá fọ́ba, ọba ò béèrè báwo lọ ọtí ṣe jẹ́. Ọba náà mọtí, ọtí tí ò mú rí tẹ́lẹ̀. Ó mu ọtí, ó bẹ̀rẹ̀ sí í stumble, ó bẹ̀rẹ̀ sí í rí àwọn èèyàn bíi, kò rí àwọn èèyàn bí èèyàn mọ́ nísìn. Ó kàn rí wọn bí eléyìí ẹmu, ìyẹn ẹmu, ẹ̀ta sóko ẹrú ẹmu. Ẹ̀mí yẹn ló ń ṣiṣẹ́. Wọ́n ti fi ẹ̀mí yẹn, wọ́n fi ń darí ẹ̀ ní ìsìn. Àwa kọ́ la tara wa sóko ẹrú. Strategy tí wọ́n lò làwa ò mọ̀. Gbogbo àwọn ọba wa tí wọ́n lò, àwọn gan ò mọ bí wọ́n ṣe wọlé sí wọn lára. Wọ́n kàn ṣáà mú wọlé sí wọn lára ni. Dèní wọ́n yìí ń ṣe fún wọn. Dèní bá ṣe wà yìí, politicians, ọba wa, gbogbo àwọn tó lọ ń jẹun pẹ̀lú wọn, wọ́n ń ṣe fún gbogbo wọn bẹ́ẹ̀. Book of Hosea chapter 1 sọ pé, chapter 1 verse 7, ó pé, "Yet I will show love to Judah, and I will save them, not by bow or by sword or by battle or by horses or by horsemen, but I, the Lord their God, will save them." After Màá lọ sí verse 10. Yet the Israelites will be like the sand of the sea, which cannot be measured or numbered or counted. In the place where it was said unto them, "You are not my people," they will be called children of the living God. Àsìkò ìtúsílẹ̀ la wà yìí. Ìwé mọ́ sọ pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé nígbà tó ń reject wa tìtorí pé a pa òfin àti ìlànà mọ́, Ọlọ́run sọ pé à ń ṣe ọmọ mọ́. Ọlọ́run sọ pé òun ti cast wa out. Àwa ni wọ́n ń pè ní outcast. Ọlọ́run wá ṣe ìlérí again pé ibi tóun ti sọ pé wọ́n ń ṣe èèyàn mímọ́ yẹn, ibo nìyẹn? Ìgbà tá a wà lóko ẹrú. Níbo ni oko ẹrú ti bẹ̀rẹ̀? Àtìgbà tá a ti migrate kúrò lórí ilẹ̀ Israeli lọ́lọ́run ti sọ pé ẹ̀ ń ṣe èèyàn mímọ́, nítorí pé nígbà táwọn òyìnbó, àwọn Romans, àwọn náà ní Europeans, tó wá, wọ́n wá invade wa lórílẹ̀‐èdè Israeli ní 70 AD. Òun ló jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá ká migrate wá sí West Africa, tá a fi ṣe West Africa ní second home wa. Àwọn náà ló tún wá again tí wọ́n kó wa lẹ́rú lọ sí gbogbo orílẹ̀-èdè ayé tó ń fi wá ṣẹrú. Àwọn ìran òyìnbó náà ni àwọn Romans, àwọn náà ni Europeans. Ibẹ̀ yẹn ni Ọlọ́run ti sọ wípé ẹ ẹ̀ ń ṣe èèyàn mímọ́. Ọjọ́ tá a ti fi orílẹ̀-èdè Israeli sílẹ̀, Ọlọ́run sọ pé outcast yín nìsín, ẹ ẹ̀ ń ṣe èèyàn mímọ́. Ọlọ́run wá sọ pé ibi tẹ́ ẹ ti wà, ibi tẹ́ ẹ wà yẹn nìsín, tẹ́ ẹ ti ń ṣe ẹrú, ibi tẹ́ nìsín àti create new country sí gbogbo orílẹ̀-èdè ayé nìsín. Ọlọ́run pé ibẹ̀ yẹn ní ìsìn ló máa tún sọ pé ẹ̀yin ni àyànfẹ́ mi, èèyàn mi. Màá ka Hosea chapter 1 verse 10 again. Yet the Israelites will be like the sand on the seashore, which cannot be measured or numbered or counted. In the place, ní oko ẹrú, ibi tí wọ́n ti wà lóko ẹrú yẹn, in the place where it was said to them, "You are not my people," outcast, àwọn tí wọ́n ti cast dànù kúrò lórílẹ̀‐èdè Israeli. Wọ́n pé ibi tẹ́ ẹ wà yẹn gangan, Nàìjíríà ní ìsìn àti create new country ní West Africa. Wọ́n pé that place ni wọ́n máa ti sọ pé they will be called children of the living God. Kí ni yẹn mean? Ìrántí nìsín pé a ti ń rántí pé àwa ni ọmọ Israẹli, a ti bẹ̀rẹ̀ sí mọ̀ pé àwa ni àyànfẹ́ ní òróró Ọlọ́run. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè yìí, wọ́n mọ gbogbo kínní pé ojú wa ti ṣí, a ti ń lajú, a ti mọ ọmọ tá a jẹ́. Kí ni wọ́n fẹ́ ṣe? Wọ́n fẹ́ rì ní gbogbo ẹ̀mí burúkú tán ti iṣẹ́, gbogbo iṣẹ́ burúkú tán ti ṣe láti bẹ̀rẹ̀ yẹn. Wọ́n fẹ́ rì inú ẹ̀, wọ́n fẹ́ permanent slavery yẹn. Gbogbo wa la wà lóko ẹrú. O bá wà Nàìjíríà, o bá wà outside, oko ẹrú ló wà. Ẹ gbàgbé ẹ̀. Níwọ̀n gbà tó bá yẹ pé gbogbo èso orílẹ̀-èdè ẹ, àwọn àjòjì ló ń jẹ́, níwọ̀n gbà tó yẹ pé ẹ ń sá lọ sílùú onílùú láti lọ máa ṣiṣẹ́, láti lọ máa wá bẹ́ẹ̀ ṣe máa rí owó, ẹrú ni ẹ́. Ṣùgbọ́n ní ìsìn, Ọlọ́run pò ń fẹ́ tú wa sílẹ̀. Ọlọ́run wá béèrè ní Book of Genesis 49 wípé Judah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dàbí kìnìún tó jẹ́ pé ó wà very active fúngbà kan. King David, mighty warrior, mighty warrior. Ní ìsìn ẹ wá dàbí kìnìún arúgbó. Ọlọ́run sọ pé ta ló fẹ́ jí yín dìde? Àsìkò ìjídìde la wà yìí nìsín. Ẹ má jẹ́ ká wo pé èèyàn méjì, ẹlòmíràn sọ pé èèyàn méjì lásán wọ́n pa. Ẹ rí èèyàn méjì yẹn pé wọ́n ti pa 1,000 people. Ní ìsinmi pé ká gba ilẹ̀ wa, pé a ní àṣemọ́sẹ́, but even before then, ẹ jẹ́ ká sọ pé kán provide gbogbo ẹni tó give authority. Àti ẹ fẹ́ mọ bí àṣírí ibi tí àwọn authority yẹn ti ń wá. A fẹ́ mọ àwọn squad. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ní squad tó jẹ́ pé àwọn Amúnisìn create ẹ̀ fúnra wọn ni. Wọ́n ń lò wọ́n within ìlú wa. Àwọn squad míì ò ń ṣe ara military wa gangan. Nǹkan tí wọ́n ṣe, wọ́n kàn kó aṣọ sí wọn lọ́rùn, wọ́n á dẹ̀ gbé mọ́tò sí wọn nídìí. Iṣẹ́ àwọn ló àwọn wọ́n ní owó, àwọn ló ń control gbogbo owó. Wọ́n á kàn kó aṣọ sí wọn lọ́rùn ni, wọ́n á pẹ́ ẹ lọ block wọn. Àwọn tó wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú politicians, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú so many top Nigerians. Kí ló dé? Wọ́n fẹ́ protect the empire wọn ní Nàìjíríà, ní ìlú Èkó, ní Nàìjíríà, ní the whole of Nigeria, nítorí pé ilé import oúnjẹ wọn ní Nàìjíríà. Ẹni tó bá sọ fún yín pé ìlú kan lépo ju Nàìjíríà lọ, irọ́ ló ń pa fún yín. Nàìjíríà is the number one, the richest oil producing nation in the world. Nàìjíríà ni o. Wọ́n kàn ń parọ́ fún yín ni. Nàìjíríà is number one. Kò sí ìlú tó rich tó Nàìjíríà nínú epo. Epo Nàìjíríà ó yàtọ̀ sí epo tó yẹ pé àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n ní more than 50 drilling field tí wọ́n ti ń drill epo jáde, tó yẹ pé kò ní ṣe pọ̀ pẹ̀lú nǹkan tí Nàìjíríà ń produce o. Nàìjíríà tiẹ̀ òní wọ́n fi ń pè wá number 7. Ṣùgbọ́n nísìnyí, kẹ́mú ti Nàìjíríà àti èyí tí àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n ń jí, àwọn field tí àwọn British, àwọn Netherlands, Italians, French, gbogbo wọn tí wọ́n ti ní Nàìjíríà for more than 70 years, wọ́n kà mọ́ nǹkan tó ń jáde ní Nàìjíríà o. Kẹ́ imagine bá a ṣe lépo tó. So Nàìjíríà ní ilé oúnjẹ wọn, wọ́n dẹ̀ fẹ́ maintain ẹ̀, wọn ò fẹ́ kó bọ́ lọ́wọ́ àwọn. So wọn ò kọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. So gbogbo atrocity tẹ́ ẹni tó ń ṣẹlẹ̀ within, àwọn ló ń ṣe gbogbo ẹ̀. Wọ́n wá ní àwọn èèyàn wa tó ń ṣiṣẹ́ fún wọn. Àwọn fúnra wọn form squad fúnra wọn, àwọn secret squad tó jẹ́ pé ẹ mọ̀ tí tó fẹ́ irú Yorùbá Nation ní ìsìn, tó bá fẹ́ block ẹ̀, wọ́n á kàn pè wọ́n jáde ni. Wọ́n á pẹ́ ẹ lọ block wọn, ẹ lọ ṣe kíní, nítorí pé kíní wọ́n mọ̀ pé ẹ̀ ní béèrè question, ta ló give authority ẹ? Ṣàbújá ló ti wá? Afẹ́mọ tó bá jẹ́ pé bàbá ẹ̀hún Buhari ló give authority, a fẹ́ mọ ẹni tó give authority, a fẹ́ mọ the root of the authority, ká wá ṣe ìdájọ́ fún àwọn tó ṣe gbogbo iṣẹ́ yẹn. Ṣùgbọ́n gbà tí wọ́n bá ṣe lé wọn mú jẹ, wọ́n ṣe wọ́n mú jẹ, wọ́n ṣe wọ́n mú jẹ, wọ́n ti sọ wá di ọ̀dẹ̀. Wọ́n lọ sílé Chief Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n ṣe ètò wọn bẹ́ẹ̀, kò sẹ́ni tó béèrè pé ta ló give authority, àwọn squad wo ni, ìlú wo wọ́n ti wá, ibi ta ló pè wọ́n ránṣẹ́. Ẹjọ́ èèyàn ọmọ Yorùbá, Ọlọ́run fúnra ẹ̀ béèrè pé àsìkò ìtúsílẹ̀ yìí nì. Wọ́n á sọ pé, "Who shall rouse him up?" Genesis 49 from 8 to 11. Wọ́n pé, "Who shall rouse him up?" Ta ló máa jí Yorùbá dìde? Ta ló máa jí Judah dìde? Ìwé mọ̀ pé the scepter shall not depart from Judah. Ìyẹn mi pé àwọn lọ́balọ́ba, bí wọ́n ṣe máa mọ Yorùbá, wọ́n ṣe máa mọ ìran Judah, ìran Yorùbá nìyẹn. Wọ́n pé tradition wọn, àwọn bíi lọ́balọ́ba ló máa àwọn bíi gọ́ọ̀mẹ̀ntì ọ̀nà tán. Tẹ́ bá ti rí, tẹ́ bá ti wọlé, tẹ́ bá ti wọ̀lú wọn báyìí, system of government wọn, monarch system ni. Ó máa jẹ́ monarchical system tó yẹ pé ẹ máa ti mọ̀ pé tradition àwọn eléyìí, àwọn bíi lọ́ba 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 lọ́ba. Ó ní, "The scepter shall not depart from Judah, nor a lawgiver from between his feet, until Shiloh come." Shiloh ní Jésù Kristi. Kẹfì mọ̀ pé ọmọ Yorùbá ní Jésù Kristi, ọmọ Judah. Ẹ má yẹ kán parọ́ fún yín. Kò sí ìran òyìnbó tó ń ṣe ìran Israẹli. Tó bá pèèyàn ní òyìnbó, nǹkan tó yíbó, nǹkan tí ó yíbó, ó mi pé kì í ṣe natural. Òyìnbó àti àfín ìkan orúkọ is the same word. Kàn pèèyàn ní òyìnbó, kàn pè ní àfín.
Òyìnbó ní pé ó yíbó, nǹkan tí ó mì pé kò ní colour, kò ní colour ní ara, is unnatural. Jésù kì í ṣe unnatural. Jésù kì í ṣe èèyàn tí ó yíbó, kì í ṣe àfín, èèyàn dúdú ni. Book of Revelation chapter 1, 14 to 15, wọ́n pé ara ẹ̀ bronze colour, ó mì pé brown. Wọ́n sọ pé irú complexion, wọ́n sọ pé as if burned in a furnace, as if burned. Èèyàn tó dúdú kírákírá ni Jésù Kristi, nítorí pé the first Adam, èèyàn dúdú kírákírá ni. Adam tọ́lọ́run kọ́kọ́ dá, èèyàn tó dúdú kírákírá, nítorí pé ìwé mọ́ pé Ọlọ́run mú ènìyàn láti inú erùpẹ̀ ilẹ̀, erùpẹ̀ tó wà fertile jù, ó ní erùpẹ̀ dúdú. Inú erùpẹ̀ ilẹ̀ láti mú ènìyàn, láti dá ènìyàn. Erùpẹ̀ tó máa ń wà fertile, tó máa ń dúdú kírákírá yẹn, ibẹ̀ ń ti mú Adam. Jésù ní ìsìn second, òun ní second Adam, òun náà dúdú bíi Adam kìíní ni. Kì í ṣe ẹni tó yíbó, kì í ṣe albino, kì í ṣe àfín. Jésù ò lack melanin. So èèyàn dúdú, tribe Yorùbá, Yehuda, Yohuda, Yorùbá, Yehuda, ìkan náà ni. So ẹ má jẹ́ kí ohun tó ṣẹlẹ̀ ká kàn fi sílẹ̀. Ọlọ́run sọ fún wa wípé àwa gangan ti rí nǹkan tá a máa lò láti fi gbára sílẹ̀. Ẹ̀hún Samson, èèyàn tó yẹ pé ó ní agbára lórílẹ̀ nígbà tá a wà ní orílẹ̀-èdè Israẹli ni. Èèyàn tó yẹ pé ó lágbára ni Samson nígbà tá a wà ní orílẹ̀-èdè Israẹli. Kí ni Samson máa ń ṣe? Samson máa ń ṣe nǹkan kan. Samson tó bá fẹ́ jà, kì í lọ tọ́jà. Ó máa jẹ́ kí wọ́n kọ́kọ́ tọ́, ó máa jẹ́ kí wọ́n kọ́kọ́ tọ́ ọ níjà. Ó máa wá sọ pé, "Ẹ̀yin lẹ tọ́ mi ń jà o." Ó sọ pé nǹkan tó ń bá ṣe ní ìsìn, ẹ lè pè mí lẹ́jọ́ nítorí pé ẹ̀yin lẹ tọ́ mi níjà. Àwọn ló tẹ ẹ̀jẹ̀ ọmọ Yorùbá sílẹ̀ ní ìsìn. So nǹkan tá a bá ṣe ní ìsìn, kò sí ẹjọ́, kò sẹ́ni tó lè pè wá lẹ́jọ́, kò sẹ́ni tó lè wá dá wa lẹ́jọ́. Ẹjọ́ ẹ̀yin ọmọ Yehuda, ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká fi kínní yìí sílẹ̀. Gbogbo wa, ẹ jẹ́ ká dìde sí ẹ. Gbàgbé pé èmi mo wà ń fraction kan, mo wà ń fraction kan. Ẹ gbàgbé fraction àníyẹn ní ìsìn. Ẹ jẹ́ ká parapọ̀ ní ìsìn. Èyí tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ká bá Yorùbá, ẹ jẹ́ ká kọ́kọ́ tiẹ̀ gé Yorùbá kúrò nínú Nàìjíríà. Ẹ má jẹ́ kí rally wà meaningless. Rally gbọ́dọ̀ ní purpose. The first rally, a sọ fáyé pé Yorùbá ò ń ṣe ara Nàìjíríà mọ́, a fẹ́ jẹ́ a pull out. Second rally, a reclaim. Third rally, occupation. Gbogbo bí ta fẹ́ occupy ní ìsìn, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Airport ní thousands kó lọ síbẹ̀, gbogbo border thousands, gbogbo local government thousands, gbogbo everywhere. Ẹ jẹ́ ká take everything ní ìsìn. Àwọn ló kọ́kọ́ tẹ ẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ káwa náà ṣe kí ni, ká gbé ìgbésẹ̀. Bọ́lọ̀ ń ṣe sọ pé Judah, nǹkan tí Ọlọ́run sọ pé jí dìde Judah. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí dìde, àsìkò yín ni, ẹ jí dìde. Ọlọ́run sọ pé òun ló máa ṣẹ́rí. Tí Ọlọ́run bá fẹ́ ràn yàn lọ́wọ́, ìwọ fúnra ẹ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Òun ni Ọlọ́run sọ Book of Hosea. Ọlọ́run sọ pé òun lòún ṣiṣẹ́ ọ pé òun ò ní ànídìí ìbọn, ànídìí ká kó gbogbo weapon America, China, gbogbo ànídìí. This is a spiritual fight. Ẹ̀yin tẹ́ jẹ́ wòlíì, tẹ́ jẹ́ àáfàá, tẹ́ sọ pé ń gbàdúrà, ìwọ tó o bá lè gbàdúrà fún orílẹ̀-èdè ẹ̀, o ò mọṣẹ́ tó ń ṣe o. O ò mọṣẹ́ tó ń ṣe. Iṣẹ́ tó ń pè ẹ́ sí oní kó ṣiṣẹ́ orílẹ̀-èdè ẹ̀, protect orílẹ̀-èdè ẹ̀, protect àwọn èèyàn. Kì í kó gbàdúrà fẹ́yàn méjì mẹ́ta kan fún ẹ ní túkọ̀bọ̀ ẹ̀, kó rògbò ń ṣiṣẹ́, kó rògbò ń ṣiṣẹ́ Ọlọ́run. Iṣẹ́ tí Moses, Aaron, Joshua, Samuel, David, Solomon, Elijah, Elisha, Isaiah, Jeremiah, Ezekiel, Daniel, àwọn apostle, Bàbá Ọ̀ṣọ́fà, iṣẹ́ orílẹ̀-èdè ni wọ́n ṣe, kì í ṣe iṣẹ́ èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn, 50.
Orílẹ̀-èdè ẹ̀ ń bàjẹ́, ò dẹ̀ jókòó. Ọ̀rọ̀ pé kò kẹ́ ń gbàdúrà, Olúwa bá wa ṣe. Báyẹn kọ́ wọ́n yẹn ṣe. Wàá dìde wọ fún rẹ. Ẹ̀ parapọ̀ máwọn tó ń ṣe rally pẹ̀lú àdúrà, pẹ̀lú àwẹ̀, ẹ̀ dìde. Àwọn people yìí ò lágbára lórí wọn. Ọlọ́run sọ pé òun ló máa ṣiṣẹ́, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbé àwa fúnra wa. Wọ́n pé ẹ̀hún, the just shall live by faith. The just shall live by faith. Faith. Ìgbàgbọ́ wa, ẹ̀ lẹ́yìn ìgbàgbọ́ wa, àwa gbọ́dọ̀ gbé ẹsẹ̀ ká àwa fúnra wa ká mọ̀ pé Ọlọ́run ti gbà, ó ti gba orílẹ̀-èdè Yorùbá fún wa. Ẹ má bẹ̀rù, ẹ má jáyà. Ẹ jẹ́ ká dìde. Ẹni tí a má, ẹni tí ìṣọ́ Ọlọ́run tó, ẹni tí ìṣọ́ Ọlọ́run ṣó lè dẹ́rù bà yẹn ni? Ẹni tí ìṣọ́ Ọlọ́run ẹ̀ so ẹ jẹ́ ká dìde. Èyí tí wọ́n ti ṣe yìí, ẹ jẹ́ kó jẹ́ the last one, the last one. Gbogbo rally ní ìsìn, ẹ̀tọ́ occupation ni. Tí rally ò bá ní purpose, ó mì pé àwọn èèyàn kan ń wò yín lásán níbi sinimá. Purpose rally ló máa jẹ́ kí wọ́n lè bá yín negotiate. Ṣùgbọ́n o ṣe rally, kò sẹ́ni tó bá yín negotiate. Ó bí pé ó kàn rìn káàkiri títì ni. Purpose rally ni pé ẹni tẹ́ rally tẹ́ ṣe yẹn o, àwọn èèyàn tó wọ against yín fúnra wọn, wọ́n máa dìde pé ẹ ká bá wọn negotiate. Ṣùgbọ́n wọn lè bá yín negotiate lórí pé ẹ kàn rìn káàkiri títì ni. Ẹ olúkálùkù rìn káàkiri títì, kò ní purpose. Purpose ní ìsinmi, ẹ jẹ́ ká occupy. Ẹ má lọ pé ẹ má fa àfàsẹ́yìn mọ́ pé a ṣe máa reclaim. Ẹ gbàgbé gbogbo, ẹ jẹ́ ká occupy. Àti 3 years, 3 years non-stop of àárín káàkiri títì, ó yẹ kó dópin náà. Ká gba nǹkan wa once and for all. Ibi tá ń lọ ni a ti mọ ibi tá ń lọ. A tún wá ṣẹ̀ṣẹ̀ ń pẹ́ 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 káàkiri gbogbo kọ́nà. Ẹ tí ò bá mọ ibi tó ń lọ lóyìn iṣẹ́ ẹ̀ pẹ́ káàkiri kọ́nà, ṣùgbọ́n ó ti mọ ibi tó ń lọ. Occupy. Ẹ tó bá fẹ́ bá wa sọ̀rọ̀ nísìnyí, kán bá wa sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ dìde. Ọlọ́run sọ pé ta ló fẹ́ jí Yorùbá dìde? Who shall rouse him up? Àsìkò túsílẹ̀ ní. Ẹ jẹ́ ká jà, ẹ jẹ́ ká dìde, kọ́lọ́ náà kó ṣe kí ni, kó bá wa dìde, kó bá wa jàjà yẹn. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́, bí ó ti wà láti ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olúmọ ìkẹ́ mímọ́ jùlọ Ọlọ́run, adúpẹ́ àtọpẹ́dá fún ọ̀rọ̀ rẹ̀. Jọ̀wọ́ tẹ́ ọgbọ́n pé ìgbà yìí wá. Olúwa Ọlọ́run mi, àní a fi orílẹ̀-èdè Yorùbá náà lé ẹ lọ́wọ́. Ìgbàgbọ́ tiwa nípa wa ti declare àti gbà already. À ń tọrọ, à ń bẹ̀bẹ̀ pé ẹ̀mí ọ̀run, àdàbọ̀run, àwọn ogun ọ̀run kó sọ̀kalẹ̀. A fẹ́ occupy ohun gbogbo tó jẹ́ tiwa lórílẹ̀-èdè Yorùbá. A ò béèrè fún tẹlòmíì, tiwa là ń béèrè fún. Holy Michael, Holy Gabriel, Holy Raphael, àwọn ogun ọ̀run, idà ìṣẹ́gun kó sọ̀kalẹ̀. Àní kán bá wa occupy, kán bá wa gbọ́ ohun gbogbo lórúkọ Kristi. Gbogbo ohun tó lè fẹ́ fa ìdíwọ́, ìdènà, ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun, àwọn ọ̀run kó mú kúrò lọ́nà. Ọlọ́run mi, àwọn tó tẹ ẹ̀jẹ̀ sílẹ̀, ọ̀run kó sọ̀kalẹ̀ kó ṣèdájọ́ wọn. Bẹ̀rẹ̀ látòrí ẹni tó give authority, ọ̀run kó ṣèdájọ́ wọn. Ẹ̀mí ẹ̀ àdàbà ẹ̀mọ́ àwọn ọ̀run kó ṣèdájọ́ wọn. Kó má dáwọ́ dúró láì ṣe pé wọ́n ṣe ìdájọ́ wọn. Olúwa Ọlọ́run mi, orílẹ̀-èdè Yorùbá náà, ẹ̀mí rẹ̀ àní kó máa ṣe aṣíwájú alátìlẹyìn gbogbo ọmọ Yorùbá nílé lóko nínú àjò. Olúwa mi, bùkún fún ọ, kó súre fún ọ, gbé wọn ga àti ẹ̀yà 11 yòókù. Má fi wá sílẹ̀ ní ìgbà kan. Ní orúkọ Kristi mo tọrọ, ń bẹ̀rẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Kristi.
Claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. In your heritage lies your royalty. In your heritage lies.
Free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free. We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. The image of Jesus Christ, according to the book of Revelation, chapter 1, 14 to 15, his head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means